Mo tún kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó ní wíwí, tó ní gbígbọ́, tó ní sísọ, tó ní títò, tó ní kí gbogbo nǹkan dán mọ́rán. Ògo ni forúkọ yín ní sáàtì yín. Akẹ́dọ̀rọ̀ Awikonko náà ló kọ́ mi, Àjàwọ̀ àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Mo dé bí ṣe mi ajípariwo bí ẹyẹ oko. Lórí ọ̀rọ̀ tá ń bá bọ̀, ká má wulẹ̀ jírẹ̀bẹ̀, ká má lu àmì fàágùn lórí ọ̀rọ̀ Ọọ̀ni Aláàfin Ọ̀yọ́túnjí. Yorùbá lórí tí òṣòro kọkọ̀ yẹ kó ṣòro láti gbè, ṣùgbọ́n fáǹfààní ẹni tí ò tiẹ̀ mọ̀ ńbo ní jẹ́ Ọ̀yọ́túnjí, kí ni kàrámọ̀ gan, kí ni ṣe wọ́n gan, kí ló mú interest wá, kí ló dé tá a fi fẹ́ jẹ́ kó bọ́ sọ́wọ́ ẹni ńgbà tí ìsàlálẹ̀ Ọlọ́run ló ní kọ́ mọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibà ó ti di òun ogun nísìnyí láti máa túbọ̀ síra wa lára pààrọ̀ pùù gbàgbó ọlágbára díẹ̀. Kí n tó mo sọ wípé nínú ètò tí mo ṣe kọjá lọ, ìwọ̀n apá kìíní, mo ní ìfọ̀rọ̀wérọ̀ èmi àti bàbá ọba. Ńgbà ni mo ti wá sọ fẹ́yìn èèyàn mi pé ǹjẹ́ lẹ́jẹ́ mọ̀ pé Ọ̀yọ́túnjí ti pín sí méjì lórí wàhálà yìí náà ni, tàbí ká sọ pé pípín tọ́yọ̀túnjí pín lórí wàhálà yìí náà tiẹ̀ ló jẹ́ kọ́yọ̀túnjí ó pín sí méjì. Láti ìgbà tí Ọ̀yọ́ ti mọ̀ tí pressure lé wọn lórí ni wàhálà ti wà ń bẹ̀. Wọ́n fi wá dàbẹ̀ ni pé Ọ̀yọ́túnjí ni wọ́n fekú kan rẹ̀ mọ́ méjì, tàbí ká sọ wípé jẹ́jẹ́ wọn ni wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, orúkọ Ọ̀yọ́ tó jẹ jáde ń bẹ̀ òdìyàn wá kò sì yẹ kó mu wá. Ọ̀rọ̀ táwọn kábíyèsí méjèèjì lè sọ́ǹtù bí nùbí ni fúnra Ọ̀yọ́túnjí ló gbóhùn ra wọn wá bá bàbá wa Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Kì í ṣe pé àwọn ọmọ ogun náà lọ síbẹ̀ fúnra lára wọn. Màá fi fídíò ọ̀rí kalẹ̀ ìgbà tí Ọlọ́yọ̀ tó jí tàná tó gbèsè tó wá, ìgbà tí àwọn èèyàn Ọ̀yọ́túnjí tí wọ́n gbé lẹ́tà ńlá gbàǹgbà wá bá bàbá wa, ẹ mọ́ dá wa dà bàbá, ẹ bá wa ṣe. Wọ́n rí ọ̀nà Ọ̀yọ́ ńlẹ̀, wọn ò dorí kọ o. Eléyìí tí wọ́n wá ń sọ fún wa ní ìsìn pé ìgbà tí wọ́n wá, kódà àwọn tẹ́ kápẹ́ẹ̀tì pupa fún wọn láti kí wọn káàbọ̀ sílé pé ọmọ wa tó wà lájò, ọmọ wa tó ti sáko lọ, ọmọ wa tó ti nù, wọ́n padà wálé, Ọlọ́run ṣeun, kò sí wàhálà o. Bọ́ọ̀lù bá ń gbè tápọ̀ ló ń bomi rin, bí ò bá sì bùkún Ọlọ́run bẹ́ẹ̀, orí asán náà ni ó máa ń lẹ́ni tọ́lọ́ ń fi fún. Akẹ́dọ̀rọ̀ gbogbo, ẹ jẹ́ kí n sáré fi Ọ̀yọ́túnjí hàn yín fẹ́ẹ́rẹ́fẹ́ fẹ́ẹ́rẹ́fẹ́ náà ni kárí Ọ̀yọ́túnjí, káwo kí làwọn nǹkan tó ń ṣe ń bẹ̀. Wọ́n kọ́ fídíò Ọ̀yọ́túnjí hàn yín, wọ́n tó wá fi fídíò ìṣẹ̀ṣe tó ń ṣe ń bẹ̀ nígbà tí wọ́n sọdún Ọbàtálá. Ẹ jẹ́ á kọ́kọ́ wo bọ́ọ̀lù Ọ̀yọ́túnjí gangan ṣe rí. Ẹ ṣe pọ̀.
Oyotunji Yoruba African Village is
Ọba Adéjùyìgbé Adéfúnmi the Second lélẹ́yìí.
That it's the only African village with a king, with queens, with king's wives, with chiefs, a school, a library, and all of those good things. Oyotunji was figured to be a monastery of sorts for the reconfiguration, the restoration, and of course researching our traditional African culture, the descendants of West Africa. Because as we know, a people without their culture are lost.
Ọ̀yọ́túnjí ilẹ̀ owó yìí o.
We continue to live in our mission, which is
Lára àwọn Ọ̀yọ́túnjí rèé o. Wọ́n lójúbọ Ògún, wọ́n ní ti Ṣàngó, wọ́n níbi tán ti ń bọ Ṣàngó, wọ́n ń ṣe eégún, wọ́n lọ́bàtálá, wọ́n sọ ọdún Ọ̀ṣun.
African culture, and
Mi ò tí ì láǹfààní láti nà yẹ́ dáadáa kí n fi oríṣiríṣi nǹkan tó wà ní Ọ̀yọ́túnjí hàn yín, ṣùgbọ́n ẹ jẹ́ àgbà ilé wò, ká kàn gba ilé yẹ̀wò díẹ̀ kẹ́ fi wo báwo lọ̀yọ́túnjí ṣe rí gan.
Those who are so
Àwọn tó gbá Ọ̀yọ́túnjí kalẹ̀, wọ́n ní èrò tó dáa.
they are.
Wọ́n fẹ́ fi ìdí àṣà Yorùbá àti ẹ̀sìn Yorùbá, ìṣẹ̀ṣe Yorùbá, wọ́n fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Wọ́n wá fẹ́ ní ìlú tí wọ́n wá ra sáré ilẹ̀ tó pọ̀ gan-an.
Splash of Africa.
Wọ́n fẹ́ kọ́lé ìṣẹ̀ǹbáyé síbẹ̀.
Cuisine.
Àwọn ilé kan mìíràn ń bẹ̀ tó jẹ́ pé bí amọ̀ ni wọ́n fi kọ́, wọ́n sì da ìmọ̀ bó lórí. Oríṣiríṣi ni wọ́n ṣe síbẹ̀ láti jẹ́ kẹ́ mọ̀ wípé ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ìlú òòṣà, ìlú òòṣà of history in the making.
Many people
Ọ̀yọ́túnjí lẹ́wọ̀n wò yìí, igbó ńlá náà ni wọ́n rà láti ṣe àpọ́nlé èdè àti àṣà wa, bákan náà láti gbé ilẹ̀ Yorùbá lárugẹ, kó tó wá di pé.
Wọ́n lè fọ̀rọ̀ wérò mi àti arákùnrin òun. Ẹ jẹ́ ká tó wo fídíò ilé náà, ká wo àwọn ìgbà tí wọ́n ṣe ọdún Ọbàtálá, kákan wò fẹ́rẹ́fẹ́ fẹ́rẹ́fẹ́ náà ní fẹ́rẹ́ dógí náà ni ẹ̀sìn pọ̀.
Oyotunji Yoruba African Village is
Ọdún Ọbàtálá wọ́n ń ṣe yìí, adé sẹ́sẹ́ ìfúnlẹ́rí tán gbé dání o. Wọ́n mọ̀ọ́mọ̀ ń gbé ìṣẹ̀ṣe lárugẹ ń bẹ̀. Wọ́n ń gbé fún bọ̀ o, ìbò lẹ́rí tí ń jó wájú yìí o. Àwọn ìbò ń bẹ ń bẹ̀ dáadáa o, tẹ́ẹ̀rí o. Àwọn dúdú ń bẹ ń bẹ̀, ọmọ Yorùbá nìkan kọ́ ní ń bẹ ń bẹ̀. Àwọn ìbò aláwọ̀ dúdú. Àwọn ìbò lẹ́rí tí ń gbóhùn. Ọ̀yọ́túnjí òun náà lẹ ti rí yìí. Mo wá ní igbó Ọ̀yọ́túnjí ti pín sí méjì lẹ́yìn ètò ti bàbá ọba tí mo ṣe àná ni mo rí ìpè. Ẹni tó bá mi sọ̀rọ̀ jẹ́ kó yé mi pé òun àti olórí ọba àná, èyí ọba Adéjùyìgbé Adéfúnmi the second, ní àwọn jọ wà lọ́yọ̀ọ́ Aláàfin, àwọn sì ti wà lọ́yọ̀ọ́ yóò ti tọ́sẹ̀ kan tọ́sẹ̀ méjì báwọn ti wà ń bẹ̀. Ó ní bàbá ọba tí mo sọ, òun ò fi gbogbo ara mọ̀ wọ́n dandan, ṣùgbọ́n ó ń béèrè lọ́wọ́ olórí pé ṣé wọ́n dá wọn mọ̀. Olórí sì sọ pé òun dá wọn mọ̀. Tẹ́ bá gbọ́nà fọ̀rọ̀wérò mi àti bàbá ọba, wọ́n láwọn kí bàbá ọba, bàbá ọba ò dáhùn. Bàbá ọba ní wọn ò kí àwọn ọ̀dà. Ìyẹn lè ẹni téèyàn bá fẹ́ kí, téèyàn bá ti gbójú kó ẹ̀ nímọ̀ bóyá ń kí àbí wọn ò kí. Lẹ́lẹ̀ tó túmọ̀ sí pé kí ni wọ́n ń ṣe lọ́yọ̀ọ́ lọ́sẹ̀ kan lọ́sẹ̀ méjì. Wọ́n ní níṣe ẹ̀kan kábíyèsí bàbá àwọn ọba Bímbọ́lá, wọ́n béèrè lọ́wọ́ àwọn wípé sáwọn mọ ọkùnrin yìí, èyí ò bàbá ọba. Àwọn sọ pé àwọn mọ̀ ọ́n. Wọ́n sọ pé àwọn sọ pé àwọn mọ̀ ọ́n, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ wá o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni táwọn bá wá. Ọmọ yẹn wá ń jẹ́ kó yé mi wípé bàbá ọba ó wà updated pẹ̀lú new development, pé kí ni táwọn fẹ́ kó ṣẹlẹ̀ báyìí. Wọ́n ìgbẹ́nu ọlọ́kùnrin ọmọ ogun mọ́gbọ́n mọ́gbọ́n, wọ́n ìgbẹ́nu ọlọ́kùnrin ọmọ ogun, ẹnu onífọ̀n ẹnu oníkàn ńlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà báyìí ńlá tí gbọ́ mọ́ta. Ẹ gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ èmi àti arákùnrin ọ̀hún. Mi ì gé nǹkan kan kó ń bẹ̀, mi ì mọ̀ọ́mọ̀ gé nǹkan kan kó ń bẹ̀, kó má dàbí ẹni pé mo yọ nǹkan sọnù ń bẹ̀.
Sàmú wà pẹ̀lú Kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà. Good evening, sir. Yes sir, mi mo ṣe rí YouTube video yẹn ni sir. So orúkọ mi ni Ọlájúwọ̀n sir. So mo jẹ́ àbúrò sí olórí Ọ̀yọ́túnjí, olórí Ọlámìjí.
All right.
which is ìyàwó ọba Ọlọ́yọ̀túnjì tàná tó wàjà recently. Yes, sir. So mo mọ̀ bóyá mo ní time díẹ̀ pẹ̀lú yín sir tí mo lè explain one or two things.
Ó yá, ó yá.
Ọba ìgbà ọba. Okay, sir. So based on the message tí a gbọ́ sir lórí ọ̀rọ̀ palace àti gbogbo ẹ̀. So mo kàn fẹ́ chip in àwọn nǹkan tí mo mọ̀ tí ó dẹ̀ yé mi lórí ẹ̀ sir. Ní pé alákọ̀ọ́kọ́ ní pé bàbá ọba tó wà nínú picture yẹn sir. Ọjọ́ tí èmi àti olórí pẹ̀lú ọmọọba a ti wà ní palace ní ọ̀dọ̀ Aláàfin several times, tó yẹ pé bàbá ọba bó ṣe wà tó pẹ̀lú iye wọn, wọn bá wa sọ̀rọ̀, wọn ò ta sí wa, ṣe understand? Though olórí confirm pa àwọn ọmọ wọn dáadáa, ṣe get? But wọ́n jẹ́ bíi bàbá ọba fún past ọba tó kọjá, but wọ́n wà updated pẹ̀lú current information tó ń ṣẹlẹ̀ ní palace recently, though olórí confirm ẹ̀ fún mi pé wọ́n wá fún previous kí ló ń pè, ceremony tó ṣe ní last year August ní Ọ̀yọ́túnjì, ṣe get? But wọ́n interact, wọ́n dẹ̀ were updated pẹ̀lú gbogbo main activities nípa àmàjọba mi o, nípa well-being ní ọmọọba o, nípa èèyàn tí ọba kàn ó, nípa activities Ọ̀yọ́túnjí, so to say. Wọn wà correct, updated, wọn dẹ̀ wà current. The last time tí a jọ wà ní palace tí wọ́n jókòó, àwa náà jókòó, àti ẹ̀ try láti kí wọn náà, wọ́n snob wa. Chief of staff fún Aláàfin wa ń béèrè lọ́wọ́ wa pé ṣé a mọ ẹni yìí rí? Olórí dẹ̀ dá wọn lóhùn pé ah, lóòótọ́ a mọ̀ wọ́n rí o, bọ̀ àjọ wa tí wọ́n ní kó dúró síta, ṣe get? Àwa fi wọlé, a dẹ̀ fi bá bàbá sọ̀rọ̀. Bàbá dẹ̀ fi ṣe tán, mi ì sọ̀n pé bàbá rí padà attend sí wọn, ṣe understand? So wí lílọ tí wọ́n lọ this time around tí bàbá fi padà attend sí wọn yẹn, mi ì mọ bí báwo jẹ́ ni o tó sọ pé bóyá bàbá ní káwọn ìyẹn Aláàfin pé ní káwọn wá, because bí ẹ̀ẹ̀mejì làwa ti láti jọ pàdé ńbẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń wọlé sínú ààfin, à ń bá wọn tà. Bóyá wọ́n try láti make sure pé àwọn rí Aláàfin by his own kìíní, pé káwọn náà bá lè sọ part wọn, ṣe understand? Bóyá gbàtà Aláàfin dẹ̀ tó wá rí pé nǹkan tó ń sọ ò papọ̀ mọ́ nǹkan tí ó wà nílẹ̀.
ẹ̀yin sọ.
Nǹkan tí wọ́n pa tó ń sọ ò papọ̀ mọ́ nǹkan tó wà ńlẹ̀, nǹkan tó ń sọ ò papọ̀. Ìtẹ́ àwọn ń sọ tí bàbá bá ń sọ ni pé Ọọ̀ni ní ń dé wa ládé o. Ní tó sì wà ńlẹ̀ ni pé ẹ̀yin ti fẹnu kù lọ́dọ̀ yín pé Aláàfin ni yóò máa dé ládé báyìí o. Ó yé wa.
Bẹ́ẹ̀ni, and nǹkan tó tún wá ṣẹlẹ̀ again ni pé gbogbo wa ti jọ pa ẹnu pọ̀ ní pé Ọ̀yọ́túnjí lóòótọ́, bàbá Ọ̀ọ̀ni of Ifẹ̀ tó wàjà ni ó gbádé fún Ọlọ́yọ̀túnjí tó wàjà recently, but kò ń ṣe ń pé bóyá.
Eléyìí tiẹ̀ ti tó náà wípé Ọọ̀ni Ifẹ̀ ló gbé adé fún Ọlọ́yọ̀túnjí tó wàjà àti eléyìí tó wà before eléyìí tó wàjà yìí.
Traces lineage kankan ló kọ̀ọ̀sẹ̀. Ọ̀ọ̀ni of Ifẹ̀ wá sí Amẹ́ríkà ń gbà yẹn ni àwọn àti Ọlọ́yọ̀ ti fi sọ, Ọlọ́yọ̀túnjí fi sọ̀rọ̀ yẹn, tó dẹ̀ jẹ́ pé wọ́n come to the conclusion. Bàbá yẹn dẹ̀ rí pé ah, ẹni yìí ó deserve adé pẹ̀lú àwọn tó ti kó jọ pẹ̀lú gbogbo kinní yẹn, but orúkọ yẹn àti traces lineage yẹn láti Ọ̀yọ́ náà ni, ṣe understand?
Okay.
So nǹkan
Kí wá ló dé tí Ọlọ́yọ̀túnjí ń gbà yẹn àtàwọn tán wà ń bẹ̀ tí wọn ò kúkú mórí lé Ọ̀yọ́, Kí ló dé tó jẹ́ pé Ọọ̀ni ni wọ́n ṣàlàyé ara wọn fún, tọ́ọ̀ni fi wá rí i pé wọ́n tọ́ sáde? Kí ló dé tí wọn ò fi yẹrí fádé kí wọ́n gbé à ẹ̀rọ o, ẹ jẹ́ ká lọ gba adé wa ní Ọ̀yọ́ o? Torí Ọlọ́yọ̀ tó jí tọ́wàjà yìí, tọ́wàjà lọ́dún tó lọ, ó ti ṣe ayẹyẹ ọdún 10 lórí ipò lélẹ̀, tó túmọ̀ sí pé ó ti jọba òun ti pẹ́. Eléyìí tó wá wá síwájú ẹ̀ ń kọ́, ọdún wo ní ìjọba? Ọdún 1970 ni wọ́n ti dá Ọ̀yọ́ tó jílẹ̀. Kí ni ipa tí Ọ̀yọ́ ti kó ń bẹ̀?
Tí a dẹ̀ tí ta dẹ̀ tún rí ni pé látìgbà tí ó ti rí bẹ́ẹ̀, tí Ọ̀ọ̀ni ti crown Ọlọ́yọ̀túnjí kìíní àti kejì, kò sí
Ọlọ́yọ̀ tó Kò ní bàjẹ́ fọmọ yìí o. Tí Ọọ̀ni ti crown Ọlọ́yọ̀túnjí kínní àti kejì, ó túmọ̀ sí pé wọn ò já Yorùbá. Bó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣe sọ o, wọ́n ló wà malicious o.
Follow up láti Ilé Ifẹ̀ sí Ọ̀yọ́túnjí.
Ó ní òsì follow up láti Ilé Ifẹ̀ sí Ọ̀yọ́túnjí. Ká ní mo mọ̀ ní màá kó picture tó pọ̀ wá. Fídíò lásán ni mo máa fi establish fact mi. Picture pọ̀ rẹpẹtẹ tí màá fi hàn yín létà o.
Torí link yẹn ò wà accurate. Correction yẹn ó wà lára nǹkan táwa gan ṣe ayé ló bí one week ní Ọ̀yọ́ nígbà tí a lọ ṣe coronation yìí. Lèun là ń ṣiṣẹ́ lé lórí báyìí, lórí pé kí everything bá lè lọ normal, kí Aláàfin Ọ̀yọ́ kó máa take main responsibility of Ọ̀yọ́túnjí, torí pé bó ṣe yẹ kó ṣe wà nìyẹn.
Now, ṣáà ń gbọ́ o, ọmọdé gbèlé ló sọ̀rọ̀ síta yìí o. Òun àtọmọrì ni wọ́n jọ ń rìn àti ọmọ ọba, torí pé láti orí Adéfúnmi the first ló ti di pé wọ́n ń fi ọmọ ọba ní jẹ́ èyí òun àrẹ̀mọ. Now, ńgbà tí bàbá ọba tó wàjà lọ́dún tó lọ wàjà, ọmọ ẹ̀ ló jẹ́ ńlọ jẹ́ kí n máa béèrè nínú ìfọ̀rọ̀wérò mi àti bàbá ọba wípé ṣé Ọlọ́yọ̀túnjí tó wàjà yìí só ti lọ́mọ tó dàgbà? Wọn lọ lọ́mọkùnrin ọmọ ọdún 22. Ọmọ náà ni wọ́n mú wá sí Ọ̀yọ́ nígbà coronation tí wọ́n ná lọ́sẹ̀ kan. Ọmọ wa sọ pé àwọn fẹ́ kí ó jẹ́ Ọ̀yọ́ ló máa take control. Ń bọ́ bó ṣe yẹ kó wà nìyẹn. Ó ẹ̀sẹ̀ bó ṣe yẹ kó wà ní for the past 10, 15, 20 years or more than. Wọn mọ̀ pé bó ṣe yẹ kó wà nìyẹn, ṣùgbọ́n ní ìsìn wọ́n ẹ̀sẹ̀ rí pé bó ṣe yẹ kó wà nìyẹn. Ok, Ọlọ́run bẹ́ẹ̀.
Ṣe understand? So òun ni àwa ń ba irú bàbá ọba ń sìn, wọn ò sí níbí, wọn ò sí níbẹ̀ yẹn. Téèyàn bá wà ní irú ipò àgbà bẹ́ẹ̀, ó yẹ kó wà níbì kan nígbòkè ibi tí mo dúró, nǹkan tí mo dúró fún lélẹ̀.
Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ti yé yín pé bàbá ọba ò lè confirm pé Ọ̀yọ́ lòún bá lọ tàbí Ilé Ifẹ̀ ló ń bá lọ, gẹ́gẹ́ bí ìbéèrè tán béèrè lọ́wọ́ ẹ̀ tó dìjà lọ́yọ̀ọ́ pé ṣé Ifẹ̀ lọ fẹ́ fìsí ni àbọ̀yọ́. Ó sì lóun ò lè dáhùn béèrè yẹn. Ìyẹn ọmọ ẹ̀fí sọ wípé bàbá ọba ò fi síbì kan, kò gbó síbì kan, kò fi síbí, kò fi síbẹ̀ yẹn, kò gbó síbí, kò gbó síbẹ̀ yẹn.
Ṣó yé yín sà?
Mo wà
So òun ni mo kàn ní kí n ṣàlàyé níwọ̀nba díẹ̀ yìí fún yín kẹ́ ẹ bá lè gbọ́ láti ọ̀dọ̀ tàwa náà ń gbé directly láti Ọ̀yọ́túnjí fúnra rẹ̀.
Kódà. Now, Now, brother,
Ṣe understand? Yes sir.
mo farabalẹ̀ gbọ́ àlàyé yín dáadáa.
Bẹ́ẹ̀.
Now, kò sẹ́ni tó ń jà lórí Ọ̀yọ́túnjí kan àbí kì í sọ Ọ̀yọ́túnjí kan. Are you getting me? Now, ẹ̀yin wo lẹ́jọ́ decide pé ẹ fẹ́ kí Aláàfin ó take over ẹ̀?
Nǹkan tó mú taking over yẹn dání ni pé bó ṣe yẹ kó ti ṣe wà láti ilẹ̀ náà nìyẹn.
That means àwọn tó kọ́kọ́ síwájú wọn ò gbọ́n tó, àbí?
Ṣé understand? No, ẹ understand me sir.
Mo understand.
Mi ò sọ bẹ́ẹ̀ o.
Mo understand. Let me quickly come in. Naturally, àwọn tí wọ́n ní wọ́n dá Ọ̀yọ́túnjí sílẹ̀, wọ́n dá Ọ̀yọ́túnjí sílẹ̀ fọmọ Ọ̀yọ́ nìkan o, tí n bá gbọ́, tí n bá tó bá yé mi dáadáa.
Yes, sir.
Àbí ọmọ Ọ̀yọ́ nìkan
Wọ́n dálẹ̀ fúnlẹ̀ Yorùbá. Wọn dálẹ̀ fọmọ Ọ̀yọ́.
Now, tí ẹ bá wá fẹ́ sọ wípé ẹ fẹ́ kó jẹ́ ti Ọ̀yọ́ nìkan nísìnyí, then ó rọrùn fún Yorùbá láti filẹ̀ fọ́yọ́ nìkan. So that means Àṣà Yorùbá, àṣà Ọ̀yọ́, nǹkan tó rọ̀ mọ́ Ọ̀yọ́ nìkan lè máa máa ṣe ń bẹ̀. Whatever tẹ́ bá ń ṣe ń bẹ̀, everybody will be passing you by. Kò sẹ́ni tó argue o. Kò báyìí ni ó ṣe nǹkan mi yàtọ̀ tó fi dé ìlú òyìnbó. Ẹ̀yin lẹ́ni nǹkan yín, ẹ̀yin lẹ́ni báwo lẹ ṣe fẹ́ gbé nǹkan yín, ẹ̀yin lẹ́dẹ̀ tí ń jíròrò pẹ̀lú Aláàfin bẹ́ẹ̀ ṣe fẹ́ kó jẹ́. So gbogbo eléyìí kò ní wàhálà rárá rárá. Àti Ọ̀ọ̀ni tó lọ o, àtọ̀ọ̀ni tó wà ń bẹ̀ nísìnyí o, kò sí Ọ̀ọ̀ni tó ní interest nípa nǹkan kan, bóyá láti bá àyàn jà lórí ẹ̀ tàbí láti hijack nǹkan kan mọ́ àyàn lọ́wọ́. Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
So Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le rárá.
Ó yé mi sir.
Nǹkan tẹ̀yìn ṣe nísìnyí ni pé sọ side tọ̀dọ̀ tí
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ mo ti gbọ́, kò sí wàhálà, brother mi. Kò sí wàhálà, ẹ bá mi ẹ bá mi kó lórí.
Alright, sir. Ẹ ṣé gan, sir.
Alright, God bless you, brother mi.
Bẹ́ẹ̀ni, and yes sir, mo fẹ́ béèrè kankan sir.
Ó yá.
Ṣé tí a bá fẹ́ kí our part of the story kó wọ afẹ́fẹ́, ṣó ní nǹkan kan tá a lè ṣe sir?
Ẹ ní kò ní nǹkan kan tẹ́ lè ṣe. Ṣé pé ó yẹ máa sanwó àbí?
Bẹ́ẹ̀ni sir.
Rárá o, kò lówó nú rárá o.
Ok.
Ẹ so ẹ fẹ́ kí part of story yín kó já kí n sọ side tiyín náà àbí?
Bẹ́ẹ̀ni sir.
Kò sí wàhálà, kò sí wàhálà, brother mi, mo ti gbọ́.
Ok.
Alright, brother mi, alright.
Tó àkàndá ọ̀rọ̀ Awíkonko, mo rí i pé aṣọ tó sòsì mọ́ bàbí kan jẹ́ mo fi ṣe lélẹ̀, tó túmọ̀ sí pé òun ò fi sọ́tún, òun ò fi sósì. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ tárákùnrin sọ, ọmọdé lòun, ọmọdé làwa náà, ṣùgbọ́n ayọ̀ díẹ̀ jura wa lọ, òye wa sì fi bẹ́ẹ̀ jura wa lọ díẹ̀díẹ̀. Àwa ti mọ̀ pé pressure ti pọ̀ lọ́rùn wọn, kò nira rárá. Gẹ́gẹ́ mo sọ, mo ní àfẹsẹ̀ ọ̀rọ̀ yìí múlẹ̀. Ẹgbẹ́ àwọn fídíò bíi ti Ọlọ́yọ̀túnjí tó ti wá sílé Ifẹ̀ láti wá rí, láti wá kí Jẹ̀gbẹ̀nẹ̀bí àti Àkún, ọba ńlá, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba, His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹni Ìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second, ọ̀lẹ́wà lówó òrìnkílẹ̀ ń mì tìtìtì, ayíkítí ogun, ìtìrì ogun, onítòkè làrẹ́ lágbèfẹ̀ níjà, oníkòtí dúdú abẹ́wọ̀kùn lọ́rùn. Kábíyèsí o. Ẹgbẹ́ àwògbà tí Ọlọ́yọ̀túnjí àná tó wàjà tí wọ́n wá kí kábíyèsí nílé Ifẹ̀. Ẹ ṣé. Ọlọ́yọ̀túnjí lọ́wọ́ damask blue yẹn o. Láàfin Ọ̀ọ̀ni wọ́n wà yìí, bàbá rí lórí ìjókòó yìí.
Amẹ́ni sábàrà ẹni bàrà ẹni àbàrà bàrà bàrà wájà dẹrù ọ̀nà tẹnu ọ̀jẹ̀jẹ̀ fìdí ọ̀tẹ̀ jẹ́lẹ̀ ọ̀fi jẹ́lẹ̀ nílé, ọ̀fi jẹ́lẹ̀ lóko, ọ̀fi jẹ́lẹ̀ lẹ́yìn ọ̀ọ́dì sàrísà òkè kò mọ̀mọ̀ sọ ní sọ ní kò mọ̀mọ̀ sòrìṣà òkè nínú ọ̀ní nínú òrìṣà òkè mẹ́rẹ̀ sẹ̀kan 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 níbẹ̀ ọ̀ọ́.
Ilé Ifẹ̀ wọ́n wà yìí.
Ojúkọ̀tún ojúkọ̀tún ọmọgbàrúmọlẹ̀.
Ọlọ́yọ̀túnjí àná nù. Ó ṣe ní láàánú, ẹ̀gbọ́n rẹ̀ náà lọ bẹ́ẹ̀ni ẹ̀ légbodò.
Omi sunkún yẹ sínú ọmọ ẹ̀ bọ́.
Gbogbo ilẹ̀ gbọ́n pa tán gbogbo àbúrò rẹ̀ tó jọba lọ́bẹ̀. Ìròyìn yẹn bá wa lójijì, ń dẹ̀ dùn yàn, ó káyàn lára gan. Torí pé tí Ọlọ́yọ̀túnjí àná, Ọba Adéjùìgbé Adéfúnmi the Second, èròǹgbà tó ní fún Ọ̀yọ́ tó jí ga gan tí bàbá wa Ọ̀nìrìṣà sì ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn ń bẹ̀. Ọlọ́yọ̀túnjí nù pẹ̀lú àwọn ìṣòro fẹ̀.
Ẹ jẹ́ máa sọ pé àṣẹ, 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 ẹ sọ pé àṣẹ.
Are going to ensure that they commemorated, including
Jẹ́jẹ́ kúkú lọ ní ó jókòó, Ọ̀ọ̀ni ránṣẹ́ sẹ́nì kankan, Gbogbo ẹ̀ bàbá jókòó fúnra lára wọn náà, wọ́n kóra wá bàbá wá bá bàbá.
It's going to be a massive
Ńgbà tí ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́
landmark
tí wọ́n jọ ń ṣàkóso lórí LAUTECH gan, ìyẹn Ládòkè Akíntọ́lá University, wọ́n jọ jókòó ń tùbí nùbí.
royal blessing. Arole Odua.
Ẹ jùlẹ̀ fáwa, ẹ jẹ́ káwọ̀ ọmọ tó bá jẹ́ pin tí a fún yín.
Back on this journey, which
Àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn bá jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú méjì, wọ́n jọ ń kọ́ ọmọ lùpọ̀ bọ́, wọ́n jọ ń ṣe láàrin ara wọn, kò dẹ́tẹ́, kò gbó, kò wọ́.
which is to promote Pray for success.
Tó kí wá ló dé
That
tí Aláàfin ò lè pé Ọọ̀ni láwọn kan lọ́ọ̀ni kan?
will Towards that day.
Ah, ah.
Seek the blessing.
Bọ́ọ̀rẹ́ ni wọ́n pe o, bí nǹkan kan ní o, àkábíyèsí Ọọ̀ni o, nǹkan kan o, ìlú Ọ̀yọ́ tó jí yín o, orúkọ wa ní jẹ́ kí fúnṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe ń bẹ̀, Ọlọ́run ní pín nípa.
Today. So
Ṣùgbọ́n ká wá sọ pé onílé ò sí nílé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kápẹ́ onílé ti dé, mo fẹ́ kí àjọ máa gbé lọ. Pàápàá àwọn nǹkan kan wà ńbẹ̀ tí mo rò pé ó yẹ kó jẹ́ pé Ọ̀yọ́ ni yóò máa ṣalákòóso ẹ̀. Ọ̀ọ̀ni sọ ń jàgídíjàgan, Ọ̀ọ̀ni sọ níbínú, Ọ̀ọ̀ni kì í sọ ní wàhálà. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi ọba Ẹnìtàn Ògúnwùsì ta wá lọ́rẹ nílẹ̀ Yorùbá. Kálọ́ba míì ló wà nípò tí Ògúnwùsì wà.
Inú wa dùn pẹ̀lú ọ̀rọ̀ tá a gbọ́ láti kábíyèsí ọba adé.
Yóò gbélé o. Ní ọlọ́run bó ti di nǹkan mi pẹ̀lú nǹkan kékeré tó ra ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ọlọ́yọ̀ tó jẹ́
We have heard the speech from
kọ́lọ́run dẹlẹ̀ fẹ́yàn rí, kọ́lọ́run dẹlẹ̀ fẹ́yàn rí, kọ́lọ́run dẹlẹ̀ fẹ́yàn rí. Ó dunni bẹ́ẹ̀ lọ́ka ní lára jọjọ. Wọ́n yà ń gbé ọmọ ọba náà lọ́wọ́ blue.
And like you know,
Oh, ẹ káàbọ̀ padà. Àkàndá ọ̀rọ̀ mélòó ni wọ́n sọ tí wọ́n fi rọ́kún? Ẹni wọ́n bá sọ pé àwọn ètò tí mò ń ṣe wà malicious, ń tọ́ òun mọ̀ tí ń sọ. Ìdí kó lè da lèmi Àkàndá wà o, ìdí kó má tẹ̀ kó má gbun lèmi Àkàndá wà o. Gẹ́gẹ́ mi sọ ni wọ́n ṣàfihàn fídíò bíi tí wọ́n ti gbé lẹ́tà wá bá bàbá ìyún Ọ̀ọ̀ni tí lè fẹ̀ tán ti wá bẹ Ọ̀ọ̀ni pé kọ́ọ̀ni ó mọ̀ dá wọn dá, kọ́ọ̀ni ó bá wọn ṣe. Ẹ̀já wò fídíò ọ̀hún.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver.
Ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
We come here on behalf of Oyotunji African Kingdom. We come here first to greet and to salute and pay homage to our father monarch, His Imperial Majesty Oni Adeyeye Enitan Babatunde Ogunwusi Ojaja II. Kábíyèsí. We come to salute
Lẹ́tà wọn gbé wáyé látọ̀yọ́ tó jí o.
Majesties, Kábíyèsí
Arákùnrin tó jókòó sẹ́gbẹ̀ẹ́ arábìnrin yìí, tó gbé sẹ́gbẹ̀ẹ́ arábìnrin yìí, tó jọ gbé lẹ́tà wá yìí,
of the palace. We
òun ni wọ́n pè ní ọmọ Ọ̀yọ́.
Currently in mourning.
Òun ń kọ́ ọmọbìnrin yìí ní tí ó ṣe.
We would like to acknowledge the mourning
Lára àwọn tí wọ́n ń fẹ́ mọ dá wàhálà alẹ́ rèé.
His Royal Majesty, the Oloyotunji of Oyotunji, Ọba Adeyube Adekolu Abiogemo Egunjobi Adefunmi Ekeji Ọba Towoja, Paramount ruler of the New World Yorubas of North America. First, we would like to appreciate His Imperial Majesty for all of the prayers, for all of the support towards the cleansing ceremony.
Àbí? Gbogbo aláṣà wò yìí. Bàbá mi ò rí bá wọn lọ́yọ̀ tó jí fúnra lára wọn, wọ́n wá lè fẹ́
The
láti South Carolina lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
To the United States for the
Npé èèyàn bá yọjú rẹ̀ sí náà máa ń pè èèyàn yọjú sí.
Oyotunji.
Nǹkan bá wá gbé báyìí, ò tún yẹ kó dọ̀ràn.
During this time of mourning, we ask everyone to continue for our kingdom
Kò yẹ kó dogun. Ọ̀rọ̀ tí ò yẹ ká lọ̀ dá sí tí wàá ń bí gètí ń bá dùbí torí pé ẹ ń jẹ̀bi, ọ̀fẹ́ gbà kó ń jẹ̀bi.
African Kingdom, we send His Imperial Majesty, Ire Aiku, long life and longevity. We send His Royal Majesty, Ire Boko, Ire Lopo Lopo Ishegun. Baba, may you be victorious over all challenges. Ire Omo, blessings of all of the Omo Obas, the princes and princesses. May they excel in their studies and grow with good character. We pray for His Imperial Majesties, all of the Oloris. We pray for Ire Alafia, We pray for His Imperial Majesty's Ori, Ori Tutu, Ori Dada, Ori Suru. Kò sí ikú, kò sí òfò, kò sí ọ̀nà, kò sí wàhálà, kò sí àjogún, kò sí all negative energy. Sir, we thank you so much. A dúpẹ́. We are the Bobajiro of Oyotunji. The last time we saw His Imperial Majesty was at the 7-year coronation. So it is a pleasure to see you again, Your Imperial Majesty. And we actually have a presentation of a book. So this book here is called The Seeds of Awakening, The Creation of Oyotunji African Kingdom, the First 25 Years. So the first king of Oyotunji, his fourth wife, which is Her Royal Grace Iya Orite Olasowo Adefumi, wanted to specially present this book to His Imperial Majesty. So we are delivering this book on behalf of the author, and this is all facts and beautiful things about the history of Oyotunji African Kingdom. We look forward to hosting the Ile-Ife delegates and to one day host His Imperial Majesty. A dúpẹ́.
Ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún ọmọ ilé akẹ́rẹ́. For my please. I can please get to you. I can please. After this, after then you can please. Ẹ ṣe ní sùúrù ní
Ó lágbára díẹ̀ o. Pẹ̀lú ìwọ̀nba eléyìí tí mo lè fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀, mo challenge Ọ̀yọ́, àwọn náà lè mú fídíò jáde níbi tí Ọ̀yọ́túnjí ti wá, tí wọ́n ti welcome wọn pẹ̀lú red carpet. Mo challenge wọn ni o, káwọn náà mú jáde, kẹjẹ ká compare ẹ̀ síra wọn. Àná Ọlọ́run àlàyé nífẹ̀ẹ́ nìkan ọ̀kan wá sílẹ̀ o. Ọ̀rọ̀ ìjà kọ́ ló délẹ̀ yìí o. Arákùnrin tí àjọ nífọ̀ ọ̀rọ̀ wérọ̀ ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ n tó wù mí láti béèrè ẹ̀ ni pé béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ànìkan pòrò nìkan ní sọkọ ìyá ẹ̀ lọ́dọ́ tó dòun àtọlórí nìkan wọ́n jọ sọ̀rọ̀. Ìbéèrè mi míì ni pé sárákùnrin gangan mọ Ọ̀yọ́túnjí sódì Ọ̀yọ́túnjí rí tá ń fọ̀rọ̀ sí lẹ́nu? Àwọn mélòó wọn jọ sọ? Àwọn mélòó wọn wà nínú ìgbìmọ̀ tí wọ́n jọ sọ ní pé bá a ṣe fẹ́ lélẹ́yìí? Ìyàwó mélòó lọ́ba Ọ̀yọ́túnjí ní? Kì í ṣe ìyàwó kan lọ́ba Ọ̀yọ́túnjí ní. Bí mo ṣe gbọ́ ńgbà kan, yóò tó bíi mẹ́rin márùn. Ta ló bí ọmọ tí ó lé lọ́mọ tó pé ọmọ ọdún 22 yìí? Ṣé ìṣe pé ìjà àtàní ọjọba tó ń bẹ ń bẹ nínú àwọn ọmọ sáwọn ọmọ tó dàgbà ò tó méjì? Gbogbo eléyìí ńlá mọ̀ láìpẹ́. Ẹni à ń gbéyàwó bọ̀ abá kì í garùn. Tó bá ṣeé ṣe láti wá fìdí àwọn ẹ̀rí tó ń ṣe díẹ̀ múlẹ̀ sí i lórí ọ̀rọ̀ yìí, wọ́n wá fi múlẹ̀. Ṣùgbọ́n títí ìgbà náà, ẹ jẹ́ kí n mọ̀ fàkókò yìí bẹ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà gbogbo bí àti àkún. Bàbá mo dìde kò lórí ìjókòó, orí ìkúnlẹ̀ mo wà yìí. Bó bá jẹ́ pé lóòótọ́ lọmọ máa ń bá bàbá ẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí Bẹ́ẹ̀ sì dákẹ́ lórí ẹ̀. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ sì dákẹ́ lórí ẹ̀ náà, ẹ má sọ nǹkan kan. Ẹ jẹ́ káláàfin àti Ọ̀yọ́ kí wọ́n gbé ìgbésẹ̀ tó bá wù wọ́n lórí Ọ̀yọ́túnjí. Gbé gẹ́rẹ́gẹ́ là á bá gbà, àjòjò ní bọ́mọ onílẹ̀ dulẹ̀, ọmọ ọba kan kì í jagun bí ẹrú. Kábíyèsí, Your Imperial Majesty, Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀jájá the second, ẹ̀yin tẹ́ ẹ máa ń fìdí ọlọ̀tẹ̀ janlẹ̀, n ò tọrọ bá yín sọ o, n ò támọ̀ràn gbà yín, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe dákẹ́ òun gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí. Ẹ fi èyí tó kù lẹ̀ fọlọ́run, ẹ fìjà fọlọ́run jà, ẹ mọ́ ọ lẹ́rán, ẹ ti kópa tí ọmọ tí ń sọ̀rọ̀ tí ń pé kò sí follow up láti fẹ̀. Follow up kí ló fẹ́ wà láti fẹ̀? Ṣé kọ́ ni wọ́n máa ṣe good morning sí Ọ̀yọ́túnjí ni, àbí kọ́ ọmọ wa béèrè pé bóun lẹ ṣe ń ṣèjọba bẹ̀? Kí ni follow up tó fẹ́ wà? Kí lọ́kàn ni ntẹ́ bá gbé wá bá wọn ni wọ́n máa bá yín dá sí. Àkàndá lọ́rọ̀ ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, ọ̀tán lẹ́nu, ó kù kù. Inú mi dùn pé mo wà vindicated lórí ọ̀rọ̀ Ọọ̀ni Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀yọ́túnjí. Ojú gbogbo yín ti tó báyìí pé lóòótọ́ ni Ọ̀yọ́ ni Aláàfin Ọ̀yọ́ ni wọ́n ní special interest nínú Ọ̀yọ́túnjí, ni wọ́n ń jowú Ọọ̀ni lórí ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí. Àtẹ̀jáde tí ó bá tún jáde nítorí eléyìí tí mo sọ yìí, ó wà welcome. Lóòótọ́ ni wọ́n ń jowú Ọọ̀ni. Bẹ́ẹ̀ ni ẹ pé mi Àkàndá sọ bẹ́ẹ̀ wípé Aláàfin Ọ̀yọ́ ń jowú Ọọ̀ni ní ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí yìí, torí kò tán mọ́ Ọ̀yọ́ kankan rárá rárá. Nàìjíríà ṣe wá relate mọ́ South Carolina lamẹ́ríkà. Ẹ àwọn trace àwọn tó wà ń bẹ sọ pé àwọn trace ara àwọn dé Ọ̀yọ́, wọ́n trace ara àwọn dé Ifẹ̀, wọ́n trace ara àwọn délẹ̀ Yorùbá. Wọ́n ṣe wá di tẹ́nìkan wà jẹ gàba sọ́yọ́ nìkan. Tọ́yọ́ bá wá take control ní ìtàn bá take over, tẹ́ bá ń fọ bá jẹ, ṣé yọ wà háàdì owó mọ́wó yín ni, àbí yọ háàdì móríkì yín lẹ́bàá fi kún Ọ̀yọ́? Ọ̀yọ́ máa Aláàfin Òjò pàṣẹ kẹrẹ́mọ́dé ọmọ Àtìbà afọba Ọ̀yọ́túnjí, Ọ̀yọ́túnjí tuntun jẹ́. Ṣé bá ṣe háàdì ẹnu Ọọ̀ni tí Ilé Ifẹ̀ ń náwó síbẹ̀ ni o. Nsòrò pé nìkan kan ń di ẹrù fọ́ọ̀ni tán bá ti ń bọ̀ nílé. Àkàndá lọ́rọ̀ lẹ́nu bíi tejò, àjáwọ̀ ara wípé nǹkan sọ lójú ọlọ́rọ̀. Mo tún wíyè náà o, mo wíyè náà kó lè bá a da náà lèmi Àkàndá ń ṣe. Ṣùgbọ́n níbi tóòtọ́ ọ̀rọ̀ bá wà, kò ní dùn mọ́ gbogbo èèyàn o, èèyàn díẹ̀ náà ni yóò dùn mọ́. Títí ìgbà míì tátúnjọ pàdé, àánú Olódùmarè ní fi ń sílẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọn àjùwàṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ níbèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ yìí lórí YouTube, onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkòǹkò lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.